Praise the Lord.
Hallelujah.
Ẹ jẹ́ kí a gbàdúrà.
Shall we pray?
Bàbá wa àti Ọlọ́run wa, a dúpẹ́ gidigidi fún tèmi tó sojú ẹ̀mí wa. Bàbá, gba ọpẹ́ wa.
Amen.
Bàbá, nínú àánú, a ti dé gẹ́gẹ́ bí oníwàásù fún gbogbo àwọn tí ń gbọ́ ọ̀rọ̀ rẹ̀. Ọ̀rọ̀ náà tí a fẹ́ fúrúgbìn ẹ̀, etígbọ̀ àyà àgbà sí fi fáwọn ènìyàn.
Amen.
Lórúkọ Jésù, má ṣe wá ní adọ́run mọ́tọ́.
Amen.
Ká gba òmìnira wa.
Amen.
Ògo ni fún ọ lókè.
Hallelujah.
Jésù Olúwa wa.
Amen.
Praise the Lord.
Hallelujah.
A sọ ní ọjọ́ 8 pé bí ẹ bá fẹ́ rí wa nínú iṣẹ́ ìránṣẹ́ Apostle J.A. Aboluwarin.
We said it last week that if you want to see us in the ministry of Apostle J. Aboluwarin, We are mentioning it again today.
A tún tún sọ lénìí. A wà lórí Òkè Ìtura Revival and Prayer Mountain.
We are located at Oketura Revival and Prayer Mountain, Saje.
Ṣàjẹ́. Tẹ́ bá sì fẹ́ kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀,
And if you want to contact us via phone,
ẹ pè wá lórí 080
and call us on this number 080 280 367 44 or 090 77 00 81 51.
280 367 44 tàbí 090 77 00 81 51. Tí ẹ bá dẹ̀ fẹ́ ràn wá lọ́wọ́ lórí iṣẹ́ ìránṣẹ́
And you want to partner with us in sponsoring the program,
Wema Bank,
you can pay to Wema Bank,
Apostle J.A. Aboluwarin.
Apostle J. Aboluwarin.
Kò sí apostle bẹ́ẹ̀ ní Wema o.
There's no apostle title there in Wema.
Account number 022
The account number 022 00 107 95.
00 107 95. Ọlọ́run ràn wá lọ́wọ́.
May the Lord help us.
Lónìí, a ti fẹ́ lọ sínú ọ̀rọ̀ Ọlọ́run.
Today, we want to go into the Word of God and what we want to examine
Ohun tí a fẹ́ gbé yẹ̀wò, òun ni àwọn tí a kò lè bá rìn.
Those that we cannot associate or work with.
Àwọn tí ò yẹ rárá rárá láti bá rìn.
Those that we ought not to move around with.
A gbọ́dọ̀ bá ènìyàn búburú rìn rárá.
We should not move with bad people.
Ta ni ènìyàn búburú?
Who are the bad people?
Àwọn ènìyàn búburú ni àwọn ẹni ìfibú níwájú Ọlọ́run.
The bad people are the accursed people before God,
Tí wọn kò lè ṣoríire mọ́
that they cannot prosper again
títí láé àti láéláé.
Forever and ever.
Wọ́n sì tún lè kó orí burúkú wọn ran ènìyàn.
And they can infect somebody with their ill luck.
Àwọn tí ayé ti gba àlùbáríkà lára wọn.
Those that the world has taken good luck from.
Wọ́n ti gba àlùbáríkà wọn dànù.
They have taken away their good luck.
Olórí burúkú ènìyàn ni.
They are ill luck, unfortunate set of people.
Àwọn ènìyàn búburú jẹ́ ẹni tí ènìyàn kò lè tipasẹ̀ wọn ṣe oríire rárá.
The wicked or evil people are people you cannot prosper through them.
Fún àpẹẹrẹ, Olúwa fi Kéènì bú nítorí ó jẹ́ ènìyàn búburú.
For an example, God cursed Cain because he was a wicked fellow.
Ẹ jẹ́ ká wo ohun tí ìwé mímọ́ sọ nínú ìwé Genesis orí ìkẹrin, ẹsẹ̀ ìkíní sí ìkẹrìndínlógún.
Let's see what the scripture says. In the book of Genesis chapter 4, Verse 1 to 16.
Ádámù sì mọ́ Éfà aya rẹ̀, ó sì lóyún, ó sì bí Kéènì.
Ṣé ẹ rí báyìí? Wọ́n bí Kéènì.
Ó sì wí pé, mo rí ọkùnrin kan gbà lọ́wọ́ Olúwa. Ó sì bí Ébẹ́lì arákùnrin rẹ̀. Ébẹ́lì á sì máa ṣe olùṣọ́ àgùntàn, ṣùgbọ́n Kéènì á máa ṣe àròkọ.
Ṣé ẹ ti rí báyìí? Àwọn méjèèjì bí ayé wọn ṣe bẹ̀rẹ̀ ní.
Ó sì ṣe ní òpin ọjọ́ wọn nì tí Kéènì mú ọrẹ nínú èso ilẹ̀ fún Olúwa wá.
Kéènì mú ọrẹ nínú èso ilẹ̀ fún Olúwa.
Àti Ébẹ́lì òun pẹ̀lú mú nínú àkọ́bí ẹran ọ̀sìn àní nínú àwọn tí ó sanra.
Ébẹ́lì náà sì mú tiẹ̀. Àwọn ọkùnrin méjèèjì yìí rèé o. Ẹ̀kan mú eléyìí tó sanra, ìkejì mú eléyìí tí kò dára tó.
One brought a fat offering, one brought the one that is not too good.
Olúwa sì fi ojú rere wo Ébẹ́lì àti ọrẹ rẹ̀.
Ó tán o, nítorí Kéènì jẹ́ ènìyàn búburú.
Because Cain was a wicked fellow.
Kò sí, kì í ṣe wípé Kéènì àti Ébẹ́lì ti ní ìjà tì tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Not that Cain and Abel are fighting before.
Ṣùgbọ́n ó rí wípé Ọlọ́run fi ojú rere wo ọrẹ àbúrò òun.
But you see that God favored the sacrifice of his younger brother.
Nǹkan tó dá wàhálà lẹ̀ rẹ̀.
That was because of their fight.
Sórí pé ẹni búburú ò ṣe bá rìn.
A wicked person cannot be cohabited with.
Kò sì jẹ́ o ò gbọ́dọ̀ jẹ́ kán mọ̀ nípa àṣírí rẹ.
You must not allow them to know about your movement.
Nítorí ó máa kó bá ìrìn àjò ayé rẹ.
Because they will implicate your journey.
Ẹ jẹ́ kí á tẹ̀síwájú.
Ṣùgbọ́n Kéènì àti ọrẹ rẹ̀ ni kò náání.
Ọlọ́run kò náání ọrẹ.
Kéènì sì bínú gidigidi, ojú rẹ̀ sì rẹ̀wẹ̀sì.
Torí bẹ́ẹ̀ ni Kéènì ṣe bínú o. Olúwa tún bá sọ̀rọ̀. Ẹ́n?
Olúwa sì bi Kéènì pé, èéṣe tí inú fi ń bí ọ?
Kí ló dé? Ọrẹ burúkú ló mú wá. Òun ò sì náání ọrẹ, òun ò náání rẹ. Kí ló wá dé tó torí àìnáání bínú?
Èé sì ti ṣe tí ojú rẹ̀ fi rẹ̀wẹ̀sì?
Kí ló dé tójú rẹ̀ wá rẹ̀wẹ̀sì?
Bí ìwọ bá ṣe rere, ara kì yóò ha yá ọ?
Ó wá sọ, Ọlọ́run sọ fún Kéènì, tó bá ṣe nǹkan dáadáa ló ṣe sóhun Ọlọ́run, ṣe bó yẹ kára yá ọ ni.
Bí ìwọ kò bá sì ṣe rere, ẹ̀ṣẹ̀ bá ní ẹnu ọ̀nà, lọ́dọ̀ rẹ ni ìfẹ́ rẹ yóò máa fà sí.
Bó bá dẹ̀ ṣe rere sóhun Ọlọ́run, ẹ̀ṣẹ̀ wà ní ọ̀nà ilé rẹ. Ẹ̀ṣẹ̀ yìí ọkàn rẹ, ibẹ̀ ni ó máa fà sí. Ṣé ẹ ti rí wípé nǹkan burúkú kò dáa?
Ìwọ sì máa ṣe alákòóso rẹ̀?
Can you see bad thing is not good?
Kéènì di ẹni ìfibú láti wájú Ọlọ́run.
Cain became an accursed person before God.
Ọlọ́run sọ fún yín pé ẹ̀ṣẹ̀ bá sẹ́nu ọ̀nà ilé.
God said, "Sin is lying at your door."
Òun náà ni ó máa ṣalákòóso ẹ̀ṣẹ̀.
And it will rule over him.
Kéènì sì bá Ébẹ́lì arákùnrin rẹ̀ sọ̀rọ̀.
Ó tán o, Kéènì bá bá àbúrò rẹ̀ sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé bí tàtijọ́ náà rí.
Ó sì Ó sì ṣe nígbà tí wọ́n wà ní oko.
Tán wà ní oko, Kéènì
Kéènì dìde sí Ébẹ́lì arákùnrin rẹ̀.
Kéènì mọ̀ dìde sí Ébẹ́lì.
Ó sì lù ú pa.
Ó tán o, nítorí ó rú ẹbọ tí ó jẹ́ ìtẹ́wọ́gbà. Nǹkan tó pa sí kò jù báyìí lọ. Torí pé tí Kéènì àti Ébẹ́lì ò bá máa rìn pọ̀, ikú Ébẹ́lì kò ní yá kánkán.
Cain was evil because his brother made an acceptable sacrifice to God. Had it been Cain and Abel were not moving together, in fact, Abel would not have died untimely.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n nítorí pé Ébẹ́lì àbúrò sì rò pé ẹ̀gbọ́n òun ó sì wà ní ipò ẹ̀gbọ́n.
He thought his elder brother is still in the position of elder brother to protect.
Nísìnyí, ẹni fẹ́ pààyàn, ṣé ẹ mọ̀ pé a ti múra èèyàn sílẹ̀?
Someone that wants to He would have
Ẹ́ àbúrò yẹn bó ṣe ń lọ tán tẹ̀léra wọn bí eléyìí tó yí tó bàdá ló sọ sí lọ́rùn ni.
Maybe he put his cutlass or his stick.
Bí kóńdó bí kùmọ̀. Lẹ́sẹ̀kẹsẹ̀ ó dẹ̀ pa á.
Instantly. He killed the younger brother.
Olúwa sì wí fún Kéènì pé, níbo ni Ébẹ́lì arákùnrin rẹ wà?
Lẹ́sẹ̀kẹsẹ̀ ni Ọlọ́run mọ̀ pé Kéènì pa àbúrò ẹ̀. Ọlọ́run bá tún kọ sí látọ̀run pé, Kéènì, Ébẹ́lì àbúrò rẹ̀, arákùnrin rẹ̀?
God spoke to him. Cain,
Ó sì wí pé, èmi kò mọ̀.
Where's Abel, thy brother?
Ẹ wo nǹkan tó fi fèsì fún Ọlọ́run, òun ò mọ̀ o.
Èmi ń ṣe olùtọ́jú arákùnrin mi bí?
Ṣé ó fi òun ṣọ́ Kéènì ni? Ó fi òun ṣọ́ Ébẹ́lì ni?
Have you made me a protector of Abel?
Ṣé ó fi òun ṣe olùtọ́ ẹ̀ ni?
Am I the guard of Abel?
Bó lòun ṣe fẹ́ mọ̀ bó ṣe kú?
How will I know where he is?
Òun bó lòun ṣe mọ̀ bó ṣe fẹ́ wà láàyè? Òun ò rí o.
How will I know where he is? I don't know.
Ẹ wo èsì lẹ́nu apànìyàn.
Look at arrogant response from the murderer.
Ó sì wí pé, kí ni ìwọ ṣe nì?
Ọlọ́run wá kọ sí pé, Kéènì, ó rò pé mi ì rí ọ, kí ló ṣe?
I have not seen you. What have you done?
Ohùn ẹ̀jẹ̀ arákùnrin rẹ̀ ń kígbe pè mí láti inú ilẹ̀ wá.
Èmi ò tiẹ̀ mọ̀ pé wọ́n pààyàn. Ẹ̀jẹ̀ Ébẹ́lì ń kígbe nínú ilẹ̀ lọ́wọ́lọ́wọ́.
The blood of Abel is shouting from the ground.
Ó ń kígbe kíkankíkan.
He's crying out vigorously.
Igbe ẹ̀jẹ̀ ni mo gbọ́.
I heard the voice of the blood.
Igbe ẹ̀jẹ̀ àwọn tí Kéènì pa, Ébẹ́lì tó pa.
I heard the cry of the blood. Those that Cain had killed.
Ìwọ tó wà nílé tó ń gbọ́ mi.
You at home that you are listening.
Bó bá lóṣó, bó lájẹ̀ẹ́, tó lémèrè.
If you have witchcraft,
Tó ṣoògùn owó, tó ń pààyàn.
You do money rituals, You have done it in secret.
Ǹjẹ́ o mọ̀ pé lóòótọ́ o ṣe ní ìkọ̀kọ̀? Ẹ̀jẹ̀ àwọn tó ta sílẹ̀ ń kígbe.
The blood of those that you have shed is crying.
Wọ́n ń kígbe.
Is crying.
Ẹ̀yin tí ẹ̀ ń bá àwọn tí kò láàánú lójú rìn.
You that you work with merciless people.
Ṣé o rí wípé àìláàánú wọn, wọn ò fi pàwọ́ náà o?
Can you see that their mercilessness, they used to kill you?
Nígbà tí wọ́n bá nílò náà, tán nílò ènìyàn tán rí.
When they need someone and they can't find.
Ṣé wọ́n ní mú ọ báyìí?
Won't they take you?
O, ẹ̀yin ọmọ Ọlọ́run, ta ló ń bá rìn?
You children of God, who do you work with?
Má ṣe bẹ́nìyàn búburú rìn.
Don't work with evil people.
Èèyàn búburú ń pa èèyàn ṣeré.
Evil people kill, I mean, for play.
Wọ́n ń pa èèyàn burúkú burújà.
They kill anyhow.
Praise the Lord.
Hallelujah.
Bí Dẹ̀lílà náà mọ̀ ṣe ṣe nìyí.
This is how Delilah did.
Ọkọ sí aya.
The husband to wife.
Nítorí ó nífẹ̀ẹ́ owó.
Because he loved money.
Ẹ jẹ́ ká wo ohun ìwé Onídàájọ́.
Judges.
Onídàájọ́, ìwé Onídàájọ́.
The book of Judges, chapter 16,
16, 4 to 22.
Verses 4 to 22.
Ó sì ṣe lẹ́yìn èyí nì. Ó sì fẹ́ obìnrin kan ní àfonífojì Ṣórékì.
Ó fẹ́ o, Dẹ̀lílà, Sámsónì fẹ́ Dẹ̀lílà o.
A sì máa pe orúkọ rẹ̀ ní Dẹ̀lílà. Àwọn ìjòyè Filistini tọ̀ wá.
Àwọn ìjòyè Filistini tọ̀ Ìyàwó tí Samsoni ní, wọ́n tọ̀ ìyàwó ẹ̀ wá o.
Wọ́n sì wí fún un pé, Ta ni?
Tán.
Tàn án, kí o sì mọ ibi tí agbára ńlá rẹ̀ gbé wà.
Ṣó o ti rí ènìyàn búburú bíbá rìn kò ó léwu púpọ̀ púpọ̀.
Working with wicked or evil people is very dangerous.
Ẹ tún wo Samsoni báyìí.
Look at Samson here.
Òun náà lọ fẹ́ Dẹ̀lílà.
He went to marry Delilah.
Dẹ̀lílà ní báyìí wọ́n ní kó tán.
Delilah, they told her to Deceive your husband
Kó tọ ọkọ ẹ̀. Kó lè gbàgbára lára ẹ̀.
so that he can take power from him.
Àwọn ò fún lówó.
We'll give you money.
Wọ́n á fún ní owó.
And they'll give her money.
Ẹ jẹ́ ká gbọ́ iye tí wọ́n fẹ́ gbà lọ́wọ́ ẹ̀ tó fẹ́ gbà lọ́wọ́ wọn.
How much are you willing to give her?
Ẹ̀hẹ́n.
Àti bí àwa ó ti ṣe lè borí rẹ̀, kí àwa kí ó lè dè é láti jẹ níyà.
Ẹ̀rọ ẹ̀ kéèyàn sọ fún ọ pé ọkọ rẹ òun fẹ́ jẹ́ níyà kíkan.
For somebody to tell you they want to torment your husband,
Ṣáà bá mi gbé agbára rẹ̀ ibi tó wà tá a fi lè rí mú.
the secret of his power, how we can capture him.
Obìnrin yìí dẹ̀ gbà láti ṣe.
And this woman agreed to do it.
Olúkúlùkù wa yóò sì fún ọ ní 500 owó fàdákà.
Sọ̀rọ̀ 500 owó fàdákà, gbogbo wọn pátá.
And every one of us
Gbogbo àwọn ìjòyè Philistinian.
will give you 1100 pieces of silver.
Ẹ̀hẹ́n. Ṣé ẹ ti rí báyìí? Pápápá Dẹ̀lílà ti rò pọ̀ pé ṣẹ́kẹ̀ tó fẹ́ fún yẹ tóun bá times ẹ̀ pẹ̀lú iye ìjòyè Philistine, òun ó kàn gbá ni, òun ó kàn fẹ̀mí ọkọ òun lélẹ̀.
Instantly, she had calculated, if I should collect this, I will be rich and I will just give out this man's life.
Òun kò lólòṣì nìyẹn.
And she's no more a rich and a poor woman.
Olórí burúkú ẹ̀ tó bá ti pa tó òun ó lọ́kọ mi.
That once she kills him, he will get married to another man.
Ṣé ìyàwó tó rò pé ó fẹ́ràn ẹ ni?
Is that the type of wife you think loves you?
Látọjọ́ tó o ti fẹ́, ìwọ ló fẹ́ ẹ̀.
Since the day you married her, you are the one that love her.
Ìwọ ló fẹ́ ìyàwó.
You are the one that love the woman.
Ìyàwó yẹ ò fẹ́ ọ rárá rárá.
The woman doesn't love you.
Ǹjẹ́ ẹ mọ̀ pé ó wà títí dìsìn?
Do you know it's still happening till today?
Àwọn obìnrin kan wà tó bá lóyún fún ọkọ, lẹ́yìn ọmọ àkọ́bí yẹn, ọkọ yẹn máa kú dànù.
Some women, if they get pregnant for the husband, after the first child, the husband will die.
Wọ́n mọ̀ o.
They know.
Wọ́n mọ̀ pé wọ́n máa ọkọ yẹn, òòṣà inú wọn máa pàdánù.
The idols in them will kill the husband.
Ṣó dáa bẹ́ẹ̀?
Is that right?
Ìwọ náà bọ̀ọ̀dá.
You too, brother.
Bó ti wù tí ojú obìnrin pọ̀ tó jẹ́ kó súnmọ́ Ọlọ́run lákòókò yìí.
No matter how pained you are concerning relationship, be closer to God.
Kó o mọ̀ wípé àwọn obìnrin yìí, apànìyàn wà nínú wọn.
Most of these women, we have murderers among them.
Ìwọ náà àǹtí.
You too, auntie.
Ó ṣe jẹ́ bàbá tó lówó ló ń wá kiri?
How come you are looking for the rich man?
Wọ́n ló ti fẹ́ ìyàwó méjì rí.
They said he had married two wives before.
Ìkan kò sí nílé ẹ̀, wọ́n ti kú.
None of them are with him. They are murdered.
Ìwọ ló wá fẹ́ kú tó fẹ́ fẹ́, ó fẹ́ lọ kófà.
And you don't want to die. You want to go and enjoy his wealth.
Lọ́jọ́ tẹ́ ẹ bá náwó yẹn tán, ẹ̀mí tiẹ̀ ló kù tí ó gbà.
The day you finish spending, he will take your life.
Ó rí i pé owó, ikú owó ló kú.
You see that you die because of money.
Ẹ wo bóbìnrin kan bá lè lépa torí Dẹ̀lílà tó dẹ̀ Dẹ̀lílà tó pa Sámsìnì lára.
If the woman, Delilah, will kill Samson.
Ẹ jẹ́ ká tẹ̀síwájú ká wo ohun tó gbẹ̀yìn ẹ̀.
Let's continue.
Dẹ̀lílà sì wí fún Sámsónì pé, èmi bẹ̀ ọ́, wí fún mi, níbo ni agbára ńlá rẹ gbé wà?
Àtìgbà náà ló ti ń béèrè, ibo lágbára rẹ wà?
She had been asking, where is your power?
Ibo lágbára rẹ wà?
Àti kí ni a lè fi dè ọ́ láti jẹ ọ́ níyà?
Kí la lè fi dè ọ́ láti jẹ ọ́ níyà?
Sámsónì sì wí fún un pé, bí a bá fi okùn tútù méje tí a kò ságbẹ dè mí,
Ṣé ẹ ti rí Okùn tútù tí méje tí a ságbẹ tán bá fi di òun,
nígbà náà ni èmi ó di aláìlera, Èmi ó sì dà bí ọkùnrin mìíràn.
òun ó dà láìlágbára.
Nígbà náà ni àwọn ìjòyè Filistini mú okùn tútù méje kan wá
Lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n ti fún ìyàwó ẹ̀ lókùn tútù, ó yá lọ dé.
tí a kò sì gbẹ́,
Tẹ́ a kò ságbẹ.
Tí a kò ságbẹ. Ó sì fi ọ̀kan wọn nì dè obìnrin náà.
Ó wá Ó fi okùn ọ̀hún, ó fi de ọkọ ẹ̀. Ẹ́n?
Obìnrin náà sì ní àwọn kan tí wọ́n sá pamọ́ nínú yàrá.
Ah, ṣé ẹ ráyé ẹ, ìwọ ọkọ ọkọ? Ó láwọn ènìyàn tí wọ́n ti wà nínú ilé kan ní kọ̀rọ̀.
She had people that are hidden in the room.
Tọkọ yẹ ò mọ̀ pé ènìyàn ti ẹ̀ bá sínú ilé fóun.
That the husband never knew some people are hiding in the room.
Ó bá fi okùn tútù tí wọ́n ságbẹ yẹ, ó fi dè.
And used the green rope to tie him.
Ó sì fún wọn pé àwọn Filistini dé Sámsónì.
Ó wá sọ fún Samsoni pé, ah, ó ti kó wọn jọ sínú yàrá, ó wá dàbẹ́ ni pé àwọn yẹn kàn dé lójijì sínú ilé wọn.
They have put them in the room.
Samsoni, àwọn ọ̀tá rẹ ti dé o.
Says, Your enemies had come.
Òun sì já okùn náà gẹ́gẹ́ bí òwú ti já nígbà tí ó bá kan iná.
Ó bá já okùn. Iná ṣe rí báyìí, okùn tútù bí òwú ti já nínú iná.
That fresh rope got cut.
Bẹ́ẹ̀ ni a kò mọ agbára rẹ̀.
A rí agbára Samsoni.
Dẹ̀lílà sì wí fún Sámsónì pé, kíyèsí, ìwọ tàn mí jẹ, ó sì purọ́ fún mi. Wí fún mi, èmi bẹ̀ ọ́, kí ni a lè fi dè ọ́?
Ṣé ẹ ti rí báyìí? Ó tún lọ bọ́kọ ẹ̀. Òun tàn látọjọ́ yìí. Òun ò bá ń sọ kínní. Ó dẹ̀ sọ pé ó fẹ́ràn òun. Tó bá wá fẹ́ràn òun, kí ló dé tó ṣagbára rẹ̀ fún òun? Ìwọ bọ̀dá mi tó ń gbọ́ nílé.
You brother, you are listening at home.
Ìyàwó rẹ̀ ò béèrè owó lọ́wọ́ ẹ.
Your wife never asked for money.
Kò béèrè pé òun fẹ́ travel lọ
She never asked that she wants to travel out.
Ó wá ní agbára rẹ̀ ibo ló wà?
She said, "Where is the source of your power?"
Ẹnu òwò náà bá ṣe kòtòkòtò.
And you out of talking anyhow.
Níjọba máa pa ọ́ dànù.
The day she will kill you.
Agbára rẹ̀ yìí náà ni ó fi
Is this same power they use to capture you?
Ìwọ náà, àǹtí.
You auntie, You think you are beautiful.
O rò pé o fine, àbí? Ó ti pẹ́ tí ọkọ rẹ ti ń target ẹ, kò tí ì rí ọmú.
Your husband has been targeting you, has not captured you.
Ó sọ ọ lọ́wọ́, ó sọ ọ lẹ́sẹ̀.
He is trying to monitor your movement.
Ó béèrè àwọn ìbéèrè kùbákùgbé kan, ọpọlọ rẹ ò sọ jí pé ẹ̀mí ẹ ló fẹ́ gbà.
And your senses are not open that he wants to take your life.
Ó mú mi rántí ìyá kan tó fẹ́ pọ̀ ọmọ ẹ̀.
I remember a woman that wants to kill her child.
Tó ní tó bá ti pe ọmọ òun, inú àpáta náà mi bá.
And once they call the child, they meet the child in a rock.
Ó bá dọjọ́ yẹn ló bá lọ bọ́ ọmọ ẹ̀.
That day, she went to the child.
Ó ní ọmọ Tóun bá ti pè ọ́, ibi inú àpáta lòun ń bá ọ.
Anytime I call you, I always see you in the rock.
Ọmọ yẹn wò títí ẹ̀ ń bá ọ nínú àpáta, Jésù lòun ní, òun ò ní nǹkan kan.
I have Jesus, I have nothing else.
Bọ́mọ ṣe gbọ́dọ̀ pásítọ̀ rẹ̀ lọ nù.
She went to her pastor.
Nígbà tó dọ̀dọ̀ pásítọ̀ ni pásítọ̀ wá ṣẹ̀ṣẹ̀ sọ fún pé àpáta ayérayé ló sì jìbò ọ́.
Pastor is rock of ages that is covering you.
Ìyá rẹ̀ fẹ́ fà ọ́ kalẹ̀ láti pa ọ́ nínú ẹgbẹ́ òkùnkùn ẹ̀ ní.
Your mother wants to donate you so that they can kill you in their occultic power.
Ṣé o ti rí i?
Can you see?
Gbogbo wa, ìyá lè pọ̀ ọmọ, bàbá lè pọ̀ ọmọ, ẹni ọkọ lè pàyàwó ẹ̀, ìyàwó lè pọkọ lórí ohun tí ọkàn gbogbo wa ń fẹ́.
The mother can kill a child, father can kill a child. Husband can kill the wife on what we all desire.
Ṣùgbọ́n tó bá ṣe pé a ní Jésù, a ní ohun gbogbo o.
If we have Jesus, we have
Má fẹ́ kèfèrí kó o ní Jésù ó yí padà tó bá délé o.
Don't marry unbelievers and say Jesus will change you.
Torí ohun tí ó ṣe fún ọ.
Because what he will do to you.
Àfi tó bá ṣe pọ́lọ́run ló ní kó lọ fẹ́ o.
Except God instructs you to go and But if God has not done so, be far completely from that person
Ṣùgbọ́n tọ́lọ́run ò bá sọ bẹ́ẹ̀, jìnnà gédégédé sírú èèyàn bẹ́ẹ̀ ni títí Ọlọ́run ó fi yàn fún ọ.
until God will choose for you.
Ọlọ́run ràn wá lọ́wọ́.
May the Lord help us.
Ẹ wo báyìí nísìnyí, Dẹ̀lílà kì í ṣe onígbàgbọ́.
Delilah is not a Christian.
Àwọn ọmọ ìkan nínú àwọn Filistini ni.
She happened to be one of the Philistines
Tí wọ́n sì ní òòṣà tí wọ́n ń sìn.
that they have their idols they worship.
Àwọn ló wáá fẹ́ lu agbára òkùnkùn wọn láti fi pa Sámsónì.
They want to use their power to kill Samson.
Ẹ jẹ́ kí á tẹ̀síwájú.
Òun sì wí fún un pé, bí wọ́n bá lè fi okùn titun tí a kò tí ì lò rí dè mí kókókó, nígbà náà ni èmi ó di aláìlera, èmi ó sì dàbí ọkùnrin mìíràn.
Ẹ ti rí báyìí, okùn tútù ni kó lọ wá kó o dè kó lè kókó.
Fresh rope. That they tie very well.
Tó bá ti lè dé tó lè kókó, wọ́n ó mú òun.
Once you are able to tie him, they will capture him.
Bẹ́ẹ̀ ni Dẹ̀lílà mú okùn titun, ó sì fi dè é, ó sì wí fún un pé, àwọn Filistini dé, Sámsónì, àwọn tí ó sá pamọ́ dè.
Àwọn tí ó sá pamọ́ dè é.
Àwọn tí ó sá pamọ́ dè é wà nínú yàrá.
Ṣé ẹ ti rí i? Ó ti kó àwọn èèyàn jọ sínú yàrá.
She had kept some people in the room.
Pé tóun bá ti fokùn tútù yìí dé, ẹ ṣáà mú ni.
And by the time with this fresh rope, just capture him.
Bó ṣe sọnù, Samson, àwọn ọ̀tá rẹ̀ ti dé.
Samson, your enemies are here.
Okùn tútù yẹ ẹ̀hín.
Òun sì já wọn kúrò ní apá rẹ̀ bí òwú.
Ṣe ẹ báyìí, ó tún já wọn kúrò ní apá rẹ̀.
He cut them off like
Dẹ̀lílà sì wí fún Sámsónì pé, títí di ìsinsìnyí ìwọ ń fi tàn mí nì, ìwọ sì purọ́ fún mi. Sọ fún mi, kí ni a lè fi dè ọ́? Òun sì wí fún un pé, bí ìwọ bá hu ìdì irun méje tí ó wà ní orí mi.
So ti báyìí, tó bá lè hun irun, kó o dá sọ́nà méje, kó o hun ìdì kọ̀ọ̀kan gbìgbìgbìgbìgbì, torí abẹ ò kán lórí rí.
If you can take the seven locks of hair on his head, because no razor has touched his head.
A rí i pé lákòókò yìí Samson ó ti ń rẹ Samson láti tan ìyàwó ẹ̀.
Time, Samson is already becoming weak.
Ó ti ń sọ fún ìdí agbára bí ò tiẹ̀ tí ì sọ tán. Ó ní ó ti Ó ti mú ẹnu ba irun orí ẹ̀.
He has started telling her. He has already mentioned the hair on his head.
Násírí Ọlọ́run ni.
Nazarene of God.
Tó bá lè dí sí méje, kó so, kó wá fi ẹ̀hín, kó hún.
Now,
Òun sì fi èèkàn dè é.
Èèkàn.
Èèkàn dè é.
Kó tó bá ti ṣe tán, kó wá so mọ́ irun orí ń, kó wá so mọ́ èèkàn làjà. Ẹ̀hín.
Òun sì wí fún un pé, àwọn Filistini dé.
Ó tún sọ fún Samson, àwọn Filistini ti dé o.
Sámsónì. Ó sì jí kúrò ní ojú oorun rẹ̀.
Ó jí kúrò ní ojú oorun.
Ó sì fa èèkàn ìtì náà pẹ̀lú ìhunṣọ rẹ̀ lọ.
Àti èèkàn àti ìhùnsọ èèkàn, gbogbo ẹ̀bí eléyìí ní ìdí irun orí ẹ̀ gbé, ó dẹ̀ Pa ó dẹ̀ lépa àwọn Fílístínì yẹn.
Òun sì wí fún un pé, ìwọ ha ti ṣe wí pé èmi fẹ́ ọ, nígbà tí ọkàn rẹ kò ṣe déédé pẹ̀lú mi?
Ṣé ẹ ti ríṣẹ́? Samson ni o. Ọkàn rẹ ò ṣe déédéé pẹ̀lú, ó kàn ń tàn òun jẹ ní.
Your heart is not with me, you are just deceiving me.
Ẹ́n?
Ìwọ ti tàn mí ní ìgbà mẹ́ta Ìwọ kò sì sọ ibi tí agbára
Ó tàn ọ́ nígbà mẹ́ta. Ó sọ agbára rẹ fóun.
Òun sì ṣe nígbà tí ó fi ọ̀rọ̀ rẹ̀ rọ̀ ní ojoojúmọ́.
Ojoojúmọ́ ló wá ń bá a sọ̀rọ̀ ibi agbára wà yìí.
Ó sì ṣe láìsinmi.
Ó wá ń fi ọ̀rọ̀ rẹ̀ lọ. Dẹ̀lílà ń yọ lẹ́nu gidigidi láìsinmi.
Delilah disturbed him without
Tó bẹ́ẹ̀ tí sùúrù fi tán ọkàn rẹ̀ dé ikú.
Ṣe ẹ rí báyìí, sùúrù tán ọkàn rẹ̀ dé ikú.
He was worn out even to the point of death.
Ni òun sì sọ gbogbo èyí tí ó wà ní ọkàn Ó sì wí fún un pé, abẹ kò kan orí mi rí.
Ó bá kúkú sọ ọkàn rẹ̀ fún un. Ó wí fún un pé, Orí àwọn fárun rí abẹ ò kàn lórí rí.
Nítorí pé Násírì Ọlọ́run ni èmi ṣe láti inú ìyá mi wá.
Násírì Ọlọ́run ni òun ṣe Láti inú ìyá òun wá.
Bí a bá fá orí mi, nígbà náà ni agbára mi yóò lọ kúrò lọ́dọ̀ Èmi ó sì di aláìlera.
Tí wọ́n bá fá irun orí kúrò, agbára òun lọ kúrò lọ́dọ̀ òun. Òun ó di aláìlera.
Èmi ó sì di bí ọkùnrin mìíràn.
Òun ó sì dàbí ọkùnrin mìíràn.
Nígbà tí Dẹ̀lílà rí i pé ó sọ gbogbo ọkàn rẹ̀, ó sì ránṣẹ́ pé àwọn ìjòyè Fílístínì.
Dẹ̀lílà ti mú o. Kò fóògùn mú o. Kò fewé mú o. Kò fegbò mú o.
She did not capture him with charms or leaves or roots,
Nípa àìsinmi.
With her restlessness.
Màá jiyán lénìí, agúnyán. Ẹ gbéjì wá lóru, á gbé fún. Bó fẹ́ ṣàyà ẹ̀ mọ́jú, á ní ó sùn nítorí ohun tó ṣàfẹ́ gbà ní.
Because of what she wanted to take from him.
Nígbẹ̀yìn, ó mú Samson.
At the long run, she captured Samson.
Ó sì ránṣẹ́ pé àwọn ìjòyè Fílístínì wípé, ẹ gòkè wá lẹ́ẹ̀kan yìí.
Ẹ̀ẹ̀kan yìí ni ẹ wá.
Nítorí tí ó sọ
Ó ti sọ gbogbo ọkàn rẹ̀ fóun o.
Nígbà náà ni àwọn ìjòyè Fílístínì wá sọ́dọ̀ rẹ̀.
Àwọn ìjòyè Fílístínì, gbogbo ìjòyè Fílístínì.
Wọ́n sì mú owó ní ọwọ́ wọn.
Wọ́n sì mú owó Owó tó fẹ́ gbà wọ́n fún.
Ó sì mú kí ó sùn ní eékún rẹ̀.
Ṣe rí báyìí, ó mú kí ọkọ òun kó sùn ní orí itan àwọn eékún.
Ó sì pe ọkùnrin kan.
Ó sì pe ọkùnrin kan.
Ó sì mú kí ó fa ìdí irun méje
Kó fá ìdí irun méjèèje kúrò lórí ẹ̀.
orí rẹ̀. Òun sì bẹ̀rẹ̀ sí í pọ́n ọn lójú.
Bó ṣe mú Sámsónì, ènìyàn búburú, má ṣe bá ènìyàn búburú rìn.
Agbára rẹ̀ sì ti lọ kúrò lọ́dọ̀
Do not work with evil people.
Ọ̀pọ̀lọpọ̀ á ní màá mọ̀ bí màá ṣe ṣe.
Some say, I will know how to manage it.
Bó ló ṣe fẹ́ ṣe
How do you want to manage it?
Nísìnyí ó ti sọ ọkàn rẹ̀ fún wọn mú.
Now, he has exposed his mind.
Òun sì wí fún un, àwọn Fílístínì sì dé.
Wọ́n de Sámsónì o.
Wọ́n sì dè Sámsónì, ó sì jí kúrò ní ojú oorun.
Wọ́n kọ́kọ́ wí fún àwọn Fílístínì ti dé Sámsónì.
They told the Philistines are here Samson.
Ó sì wí pé, èmi ó jáde lọ bí ìgbà ìṣáájú.
Sámsónì bá tún ní òun ó jáde lọ bíi tìṣáájú.
Kí èmi kí ó sì gbọ́n ara mi.
Òun ó gba ara òun.
Òun kò sì mọ̀ pé Olúwa ti kúrò lọ́dọ̀ òun.
Olúwa ti kúrò lọ́dọ̀ ẹ̀ nípasẹ̀ ìyàwó tó fẹ́.
Àwọn Fílístínì sì mú Àwọn Fílístínì sì mú un.
Wọ́n sì mú un.
Wọ́n sì yọ ọ́ ní ojú méjèèjì.
Wọ́n yọ ojú ẹ̀ méjèèjì.
Wọ́n sì mú un sọ̀kalẹ̀ wá sí Gásà.
Láìsí olóògùn tí ó mú ojú gan lára sàn, wọ́n yọ ojú o. Ẹ wá wo ẹ̀jẹ̀, ẹ wá wo ẹ̀jẹ̀ bí ó ṣe máa dà gbùrùrù lórí ìyàwó.
Wọ́n fi ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ idẹ dè
Ìyàwó àṣìgbé ọmọ wọ́ọ̀dù. Ẹ ti rí báyìí, ó ṣì ọkọ fẹ́. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin náà ló ṣì aya fẹ́ o. Lórúkọ Jésù kò ní rí bẹ́ẹ̀ fún wa o.
In Jesus' name, we shall not marry wrongly.
Òun nìyí o. Wọ́n wá mú ojú Sámsónì méjèèjì.
They pluck out his two eyes.
Wọ́n yọ, wọ́n yọ, wọ́n ní ìrówó lẹ́ẹ̀mejì, wọ́n yọ kúrò sọnù lójú ẹ̀.
They pluck them. They didn't think twice. They pluck out his two eyes.
Wọ́n sì fi ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ idẹ dè é.
Wọ́n fi ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ idẹ dè é.
Òun sì ń lọ lọ ní ilé túbú.
Ó ń lọ lọ nílé túbú.
Ṣùgbọ́n irun orí rẹ̀ bẹ̀rẹ̀ sí í hù lẹ́yìn ìgbà tí a ti fà á tán.
Irun orí rẹ̀ bẹ̀rẹ̀ sí ní hù padà nígbà tí wọ́n fà á tán. Irun orí ẹ̀ bẹ̀rẹ̀ sí ní hù. Ní ìgbẹ̀yìn, irun orí ẹ̀ dé, agbára rẹ̀ padà.
His hair started going back. At the long run, the power was restored.
Ṣùgbọ́n kò lè ṣe ohunkóhun mọ́.
But couldn't do much.
Ọjọ́ tí àwọn aráabí ń ṣe ayẹyẹ, ọjọ́ yẹn àwọn ìjòyè Fílístínì ṣayẹyẹ.
The day these people are doing their celebration, the chiefs in Philistines,
Ọjọ́ náà ni ó kú pẹ̀lú àwọn.
that was the day he died with them.
Mo rọ̀ wá, má ṣe bá ènìyàn búburú rìn.
Do not work with wicked people.
Ewu wà ńbẹ̀.
There is danger there.
Àwọn méjèèjì èèyàn búburú tí wọ́n bá rìn ló fa ìfarapa wọn.
The two people we mentioned, the evil people they work with, brought their Waterloo.
A dẹ̀ rí wípé wọ́n kú sí o.
And they died, they perished there.
Wọ́n kú sí o.
They perished there.
Ẹ jẹ́ ká wo First John 3 verse 12.
First John 3 verse 12.
Kì í ṣe bí Kéènì, Ti jẹ́ ti ẹni búburú nì.
Jẹ́ Kéènì jẹ́ ti ẹni búburú.
Tí ó sì pa arákùnrin rẹ̀.
Ó mọ̀ pa arákùnrin rẹ̀ o.
Nítorí kí ni ó sì ṣe pa á?
Nítorí kí ló ṣe pa á?
Nítorí tí iṣẹ́ òun jẹ́ búburú.
Gbogbo ẹnikẹ́ni tíṣẹ́ ẹ bá ti jẹ́ búburú, ẹ̀yin ẹgbẹ́ mi nínú Olúwa, ẹ má jẹ́ á bá wọn rìn.
Whoever that their work is evil, my people in the Lord, You shouldn't work with them.
Àwọn ènìyàn búburú ní iṣẹ́ ọwọ́ wọn ò ṣe é mú yangàn láwùjọ.
Evil people, You cannot be proud of them.
Àwọn ní gbájúẹ̀.
They are the dupers.
Àwọn 419.
They are the people doing 419.
Àwọn tí ń fọmọ ṣètìtù.
They use human being for rituals.
Àwọn tó ń pààyàn.
They kill people.
Ẹ jẹ́ ká wo Jeremiah 7 verse 31.
Jeremiah 7:31.
Jeremiah 7:31.
Wọ́n sì fi kọ́ ibi gíga Taofeti.
Wọ́n kọ́ ibi gíga Tófẹ́tì, àwọn ènìyàn búburú.
Tí ó wà ní àfonífojì ọmọ Hínómù.
Ibi tó wà náà sọ̀rọ̀ ẹ́n.
Láti sun àwọn ọmọkùnrin àti àwọn ọmọbìnrin wọn nínú iná.
Ṣé o ti rí i? Àwọn gángan ènìyàn búburú, ọmọ ara wọn wọ́n ń sún.
They burnt their own children.
Tí ẹ̀mí inú wọn ètí agbára tí wọ́n lò bá béèrè ọmọkùnrin wọn, wọ́n ń gbé kalẹ̀.
If their spirit asks for their male children, they run away.
Tó bá sì béèrè ọmọkùnrin tàbóbìnrin, wọ́n fún wọn.
The spirit asks for female children.
Ṣé irú ènìyàn bẹ́ẹ̀ ló wà ní ó bá rìn tí ò lè pa ọ́?
Will you be working with such people and they will not kill you?
Ó máa ṣe o, ó máa pa ọ́ náà ni.
They will definitely kill.
Nítorí wípé iṣẹ́ ẹ̀ ni ènìyàn búburú ni.
Because that is the work of
Má bá èèyàn búburú rìn rárá.
Don't work with evil people.
Àwọn ènìyàn búburú ní irú èèyàn bí ìyàwó Pọ́tíférì.
Evil people are somebody like the wife of Potiphar.
Nínú ìwé Genesis 39 verse 5 to 20.
In Genesis chapter 39, Verses 5 to 20.
Tẹ́ ẹ bá délé yín, ẹ kà á. Ẹ jẹ́ á wo Jeremiah 19 verse 5.
Read it when you get
Jeremiah 19:5.
Jeremiah 19:5.
Wọ́n ti kọ́ ibi gíga fún Báálì pẹ̀lú láti fi iná sun ọmọkùnrin wọn.
Wọ́n fi iná sun ọmọ wọn ọkùnrin.
Bí ẹbọ ọrẹ sísun fún Báálì.
Wọ́n á tún sun ọmọ ọ̀hún tán. Wọ́n á pa, wọ́n á ṣe gbogbo ẹ̀. Wọ́n á lọ fi fún Báálì gẹ́gẹ́ bí ọrẹ.
After burning their children, they will go and give it to Baal as an offering.
A ti ẹ̀ gbọ́ táwọn ènìyàn tí ń fún ọba ìlú ní ọmọ wọn.
We know of those that give the kings their children.
Èwo ni eléyìí tí yìí bàbá tàbí ìyá ó lọ sun ọmọ ẹ̀?
Why would the father and mother burn their children?
Tá a fi irú ẹbọ sísun ọrẹ dídùn.
As sacrifice, as burnt sacrifice.
Jeremiah 32 verse 35.
Jeremiah 32 verse 35.
Jeremiah 32 verse 35.
Jeremiah 32 verse 35.
Òun ó sì mú Sédíkáì lọ sí Bábélì. Níbẹ̀ ni yóò sì wà títí èmi ó fi bẹ̀ ọ́ wò.
Jeremiah 32.
Wọ́n sì kọ́ ibi gíga Báálì
Wọ́n kọ́ ibi gíga Báálì.
tí ó wà ní àfonífojì ọmọ Hínómù láti fi àwọn ọmọkùnrin wọn àti àwọn ọmọbìnrin wọn fún Mólékì.
Sórí báyìí, wọ́n fi ọmọkùnrin àti ọmọbìnrin fún Mólékì.
Tí èmi
Òrìṣà kan, wọ́n kàn bọ́n. Wọ́n bá dẹ̀ débẹ̀, ohun tí òrìṣà yẹn bá ní kán fọmọ yẹn ṣe, ọmọ yẹn ò lè padà wálé láàyè mọ́. Bó bá ní kán dín, kán pín láàrin ara wọn kán jẹ, wọ́n máa jẹ. Tó bá ní ẹ má jẹ, ẹ ṣáà wọ fóun kẹ́ ẹ gbé síwájú báyìí kẹ́ ẹ là kalẹ̀.
Don't fry him, Naked like that.
Ní ìhòòhò bíǹbí. Wọ́n á dẹ̀ gbé kalẹ̀.
They will give the child.
Kí ló dé tó fàyè ẹ̀ fún Jésù?
Why don't you give your life to Christ?
Kí ló dé tó ń bá èèyàn búburú rìn?
Why are you working with wicked people?
Èèyàn búburú tó ń pa ọmọ ara ẹ̀.
Wicked people that kill their own children.
Tó bá ní ọmọ ẹnikẹ́ni ló lè pa, ṣó mọ̀ pé ọmọ tiẹ̀ gẹ́gẹ́gẹ́ ló kàn?
If they kill any other person's child, they can kill your own.
Níjẹ̀fà ó fún ọ ní 20,000.
6 days ago,
Ọmọ rẹ̀ ó fẹ́ wọlé ìwé, ó fún ní 1 million.
Your child wants to go to school, gives 1 million.
Ní ìsìn, ó dẹ̀ mọ̀ pé ọmọ òun tóun ó rẹ̀ yìn.
I know that he will be the one to see the end of the child.
Ah, kí ló ń bá èèyàn búburú rìn sí?
Why are you working with wicked people?
Kò sí nǹkan tó o lè rí gbà lọ́wọ́ ẹ̀.
There is nothing you can get from them.
Torí pé tó bá gba nǹkan 10 lọ́wọ́ ẹ̀, ó máa gba nǹkan millions.
If you take 10 things from him, he will take millions from you.
Nítorí náà, má ṣe bá ènìyàn búburú rìn.
Therefore, don't work with wicked people.
Àlàáfíà ò sí fáwọn ènìyàn búburú.
There is no peace for the wicked.
Ẹ jẹ́ kí a gbàdúrà.
Shall we pray?
Bàbá, gba ọpẹ́ wa.
Amen.
Bàbá, gba ìyìn wa.
Amen.
Oore ọ̀fẹ́ àti agbára tá a fi ní báwọn ènìyàn búburú rìn, Olúwa dàlúwa.
Amen.
Tú ayé wa ṣe.
Amen.
Tú iṣẹ́ wa ṣe.
Amen.
Tú ìṣẹ̀dá wa ṣe.
Amen.
Gbogbo wa pátá, bá a bá rí ẹnikẹ́ni nínú ẹ̀yin tẹ́ ẹ̀ gbọ́ nílé tẹ́ ẹ ti bá èèyàn búburú rìn, tó ti fojú yín han èèmọ̀, tó sì tó farapamọ́ títí di ìsinsìnyí, tẹ́ ẹ mọ̀ pé ipasẹ̀ rẹ̀ ni iná ti ń jó yín, Àṣírí irú èèyàn bẹ́ẹ̀, Olúwa kó tú fún yín.
Àmín.
Lórúkọ Jésù, ẹ di òmìnira.
Àmín.
Ẹ bọ́ lọ́wọ́ èèyàn búburú.
Àmín.
Ẹ bọ́ lọ́wọ́ ìkà ènìyàn.
Àmín.
Gbogbo ẹnikẹ́ni tó lè dìde sí wa, tó lè dìde sẹ́bi àdúrà náà, kó dòkú òjijì.
Àmín.
Ògo ni fún Ọlọ́run.
Hallelujah.
Jésù Olúwa wa.
Amen.
Praise the Lord.
Hallelujah.